35.
Adúpẹ́ fọ́lọ́run. Ṣe bàbá wọn yá. Ó ga o.
Ilé ẹ̀kẹ́ o. 35. 5.
Adúpẹ́ fọ́lọ́run. Wọ́n yá. Àgbà àsìkò yìí.
35.
So ẹ̀yin èèyàn mi, tó bá yẹ pé lóòótọ́ lódodo, gẹ́gẹ́ bí get out, move there, tó bá yẹ pé lóòótọ́ lódodo ló tún jẹ́ tuntun mìíràn rí ní ilẹ̀ Yorùbá, màá rọ gbogbo wa pé ẹ̀yin tẹ́ ẹ wà lórí òkè tẹ́ ẹ ń gbàdúrà pé kí Olódùmarè kó gbèjà ilẹ̀ Yorùbá bí eléyìí, màá rọ̀ wá wípé ká túbọ̀ tẹ̀sán mọ́ láti máa gba àdúrà yẹn lọ, nítorí pé ṣe rí àwọn fídíò tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn pé wọ́n kó Boko Haram wọnú sójà. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ nǹkan tó máa bí, ẹ mọ nǹkan tó lè bí. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ bí ju pé wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ lọ́wọ́ wa, ká má lè lọ oko, ká má lè lọ odò mọ́. Òun ló jẹ́ kí n mú fídíò yẹn wá kẹ́ ẹ lè mọ̀ pé Nàìjíríà fún ara ẹ̀ ọ̀dájú ni. Àwọn tó wà nú ẹ̀ tó jẹ́ olóṣèlú bẹ̀, apààyàn ní gbogbo wọn, wọn ò kí ẹ̀ nípa yín. Ẹ lọ wojú ọ̀nà ìlú yín, gbogbo ẹ̀ ló ti bàjẹ́, gbogbo ẹ̀ ló ti kò sójú ọ̀nà kan tó dáa nílẹ̀ Yorùbá. Àfẹlẹ́ tó bá mọ̀ pé tí èèyàn bá ti ń bọ̀ ní airport tó máa gbà kọjá, táwọn àlejò bá ń bọ̀, wọ́n á lè gbà kọjá pé, "Ah, ìlú yìí máa fáyín o." Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ camouflage pápá lòlò ṣá ni wọ́n kàn fi yẹn camouflage ni pé ok, ìwọ tó bá ń bọ̀ bá ní láti airport tó kọ̀ gba abẹ kọjá, wàá rí pé, ah, ojú ọ̀nà yìí dáa. Ṣùgbọ́n kúrò ń bẹ̀ lọ sáwọn ibi tó mọ̀ pé kì í ṣe international road, gbogbo ẹ̀ ló ti bàjẹ́. So bẹ́ẹ̀ kí tí ọ̀rọ̀ àwọn olóṣèlú yẹn kọ́ ló ti ẹ̀kan èmi báyìí, ọ̀rọ̀ wọn ò kàn mí, bí kò ṣe pé bí àwọn bàbá wa ṣe máa bẹ̀rẹ̀ sí ní lọ oko, tí àwọn ìyá wa máa bẹ̀rẹ̀ sí ní lọ oko, tí wọn ò ní jí wọn gbé, tí wọn ò ní rape wọn, tí wọn ò dẹ̀ ní dédé wọ àdúgbò gẹ́gẹ́ bí mo ṣe ṣó ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, tí wọn ò ní dédé wọ àdúgbò dédé máa yìnbọn dàbọn bolẹ̀, tí ò ní sí pé wọ́n kọ̀ dédé wọ àdúgbò kan tó dẹ̀ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn tó wà ń bẹ̀. Ìyẹn gangan làwọn ọmọ Yorùbá gbọdọ̀ ṣiṣẹ́ lé lórí nsìn. Ó ti yé? Tó bá yẹ pé lóòótọ́ lódodo fídíò yìí o, latest ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ fún mi, ẹjá túbọ̀ máa gba àdúrà bẹ́ẹ̀ sí i, torí gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n ń lò náà rèé láti fi gba ilẹ̀ lọ́wọ́ wa. Lọ́dọ̀ tí wọ́n ń sìn, lọ́dọ̀ tí wọ́n nílùú wọn, wọn ò lè dá lọ oko mọ́ nílẹ̀ North ni mo sọ yìí. Ẹ jẹ́ fún yín ní fídíò kọ̀ọ̀kẹ́ rí tán bá fẹ́ lọ oko, nǹkan tí wọ́n ń ṣe lọ́dọ̀ tí wọ́n.
Fa, ku zo ku bayyana mana ra'ayinku dangane da wannan mataki da manoma suka ɗauka, wanda suka yanke shawarar mallakar bindigu domin kare kansu. Idan ba ku manta ba, mun sha jin yacce Boko Haram suke yi wa manoma yankan rago a gonakinsu da kuma yadda 'yan kidnapping suke sace su. Shin kuna ganin wannan mataki kuwa ya dace? Fa, ku zo ku bayyana mana ra'ayinku dangane da wannan mataki da manoma suka ɗauka, wanda suka yanke shace.
Fídíò tẹ́ ń wò yẹn rí i pé ní ilẹ̀ North rèé, wọ́n ń dáko lọ́wọ́, wọ́n ń kọ ebè lọ́wọ́. Àwọn ọ̀dọ́ àwọn ara wọn, wọ́n gbé AK lọ́wọ́. Ẹ wo ìbọn tó ń gbé lọ́wọ́ yẹn, ẹ wo ìbọn tí wọ́n gbé lọ́wọ́ yẹn ní ìlú ní ilẹ̀ North ní o. Kẹba lè kí àwa Yorùbá ká lè mọ bá a ṣe máa jí gìrì sí ìlú tiwa, sí ilẹ̀ tiwa. Òun ni mò ń pàkíyèsí yín sí tẹ̀ ń wo gbogbo àwọn fídíò tí mò ń ṣó yẹn o. Kò sí nǹkan míì o. Ẹ wo bí yìí sìn, wọ́n dáko lọ́wọ́. Ẹ rí bí eléyìí ò ṣe mọ̀pó, kì í ṣe sójà o, ordinary civilian leléyìí o. Fún mi lẹ́gbàá tó wà mẹ́yìn. Now, kí àwa tá a jẹ́ Yorùbá ká lè mọ bá ṣe máa múra sọ̀rọ̀ ara wa ni mò ń ṣó fídíò ẹ̀ fún yín yìí o. Lọ́dọ̀ tí wọ́n ṣe ordinary civilian lélẹ̀, ẹ wo nǹkan tó gbé lọ́wọ́. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, bá a bá gbé ṣakabùlà dání gan, wọ́n á máa béèrè lọ́wọ́ wa pé kí la fẹ́ fi ṣe ni, ṣọlọ́dẹ ni ẹni, kì í ṣe ọlọ́dẹ ni ẹni, ó yá, where is your license? Ó ti yé? But ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n nílẹ̀ Ilẹ̀ bá ní ṣé ní Borno ni àbí kínní, wọ́n ní governor bí ẹ dìídì declare pé okay o, ẹ defend ara yín, ẹ gbé nǹkan tó bá wù yín kẹ́ fi defend ara yín. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa, àwa sì ń bẹ̀rù, à ń bẹ̀rù àwọn ọlọ́pàá. Ókè, ká fi ẹ̀rù sílẹ̀. Ṣé mọ̀ pé nǹkan tó gbé yìí, àwa ò lè gbé láti máa fi dáàbò bo ara wa nínú gbọ́mẹ̀? Ńbo lẹ tiẹ̀ ti fẹ́ rí? Ńbo lẹ ti fẹ́ rí? Ta ló fẹ́ tà fún yín? Ńbo lẹ ti fẹ́ rí láti máa gbé bẹ́ẹ̀ yẹn, máa fi dáàbò bo ara yín nínú igbó? So ìdí nìyẹn tí èmi àrólé fi ń sọ fún yín pé ṣé ẹ rí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe rọra ń ṣe é, bẹ́ẹ̀ ṣe rọra ń ṣe yìí, tó bá jẹ́ pé àdúrà tẹ́ lè máa gbà rèé, tó bá jẹ́ pé àdúrà tẹ́ lè máa gbà rèé fún àwọn Fúlàní, tẹ́ lè máa pray pé ìwọ Ọlọ́run dákúndábọ̀ bá mi bu ìfọ́jú lu àwọn Fúlàní, bùfọ́jú lù wọ́n, fi àrá pa wọ́n, fi àrá ṣe ẹja, máa gbàdúrà yìí, torí àwọn ò lè gbébọn bíi tiwọn. Ó ti yé ìjọba ní. Ẹ wo, ẹ jẹ́ fún ẹ tún jẹ́ tó fún yín ní fídíò kan kẹ́ rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi share ètò yìí o. Ẹ jẹ́ tó fún yín ní fídíò yìí kẹ́ ẹ rí kí nǹkan tá à ń sọ kó lè yé yín. Ẹ jẹ́ fún yín ní fídíò yìí kẹ́ ẹ rí. Okay. Mo ń bọ̀ o. Kẹ́ ẹ lè mọ bí gbogbo nǹkan ṣe ń lọ, kó lè yé wa, kẹ́ ẹ lè mọ ibi tó ohun tó ń pè lórílẹ̀‐èdè. Mo fẹ́ fi fídíò kan wọ̀nyí kẹ́ ẹ lè mọ èyí tí wọ́n sọ pé orílẹ̀‐èdè leléyìí, kẹ́ ẹ lè mọ̀ sí ti Nàìjíríà, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ. Now,
Dɔ binna an ka yɔrɔ la yan. Dɔ binna
Attends,
Ẹ wo fídíò yìí, ẹ̀yin èèyàn mi. Mali lẹ́ ń wò yìí o, Mali lẹ́ ń wò yìí, Mali lélẹ́yìí o.
Ouais. Joe, Karamɔgɔ, ça va? A bɛ di? Très bien. Tu vois? Tout ça là, c'est le TNT comme ça.
Ẹ̀yin èèyàn mi, Mali lélẹ́yìí o. Recent video ní fídíò tẹ́ ń wò yìí o. Àwọn ìjọba Mali wọ́n lọ kọlu àwọn ní tẹ́ fi máa mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó fẹ́ pa everybody ni, tí ò fẹ́ rán yín iṣẹ́, tí àwọn Fúlàní fẹ́ take over, wọ́n fẹ́ kó yín lẹ́rú. Tá a dẹ̀ ń sọ fún yín, ṣùgbọ́n ẹ kò yé yín. Now, ẹ wo bí ṣe rí gbogbo àwọn tó wà nílẹ̀ yìí, Boko Haram ní gbogbo wọn o. Wọ́n ti pa gbogbo wọn dànù. Gbogbo àwọn tẹ́ ẹ̀ rí lẹ̀ yẹn, ìlú Mali ni, àwọn Boko Haram ni. So bọ́n ṣe ń terrorize wa ní Nàìjíríà bí ni wọ́n ń terrorize wọn ní Niger o. Kì í ṣe pé báyà ọ̀dọ̀ wa nìkan ni o. Ó kàn jẹ́ pé gbogbo àwọn kí lorúkọ ẹ̀, gbogbo àwọn guys yìí, àwọn Boko Haram, gbogbo àwọn terrorist yìí tí wọ́n burú jù lọ, Nàìjíríà ní gbogbo wọn wà. Al-Qaeda ní ẹ̀kọ́ dárúkọ. Ó ti yé. Now, ẹ wo Mali. Mali láti lọ kojú àwọn títí ẹ̀, ó pa wọ́n. Ẹ wo gbogbo nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn, ẹ wo gbogbo nǹkan tó gbà lọ́wọ́ wọn tí wọ́n ṣò. Ẹ̀yin èèyàn mi, ẹ wo gbogbo nǹkan tí wọ́n gbà lọ, ẹ wo bọ́n ṣe fi ẹ̀mí gbogbo wọn ṣòfò, ẹ wo gbogbo irinṣẹ́ tí Mali gbà. Níjọ́ wo lẹ rí eléyìí ní Nàìjíríà? Ìjọ́ wo lẹ ríru eléyìí ní Nàìjíríà? Níjọ́ wo lẹ ríru eléyìí ní Nàìjíríà? Tó bá sọ pé Boko Haram pa wọ́n ní Borno ńsìn, ẹ rí wọn, wọ́n á lọ mú fídíò tó ti pẹ́, wọ́n á bẹ̀ sí ní wọ́n á gbé fáwọn media àwọn pé kó máa upload ẹ̀ níbi tí ẹ̀ wá máa rí army, wọ́n á máa shoot, wọ́n á máa ṣe bí pé wọ́n pa Boko Haram. Wọ́n fún yín ní cartoon wò ní o, cartoon. Ẹ wo Mali, wọ́n kojú Boko Haram ìlú wọn, wọ́n pa á, àbí? Now, ẹ wo ti Nàìjíríà, ẹ wo Nàìjíríà, ẹ wo ti Nàìjíríà, ẹ wo àwọn bandits ti Nàìjíríà ní.
Da ke Malam Sidi.
Kwami Local Government Area of Gombe State.
Karamar hukumar Kwami ta jihar Gombe.
I under he can raise his hand.
A ni
Do solemnly swear by the Holy Bible.
Na rantse da Littafi Mai Tsarki.
Na rantse da Littafi Mai Tsarki.
That I will be faithful.
Zan zamo mai gaskiya.
Zan zama mai gaskiya.
Obedient and committed to the Federal Republic of Nigeria.
Da biyayya.
Da biyayya.
Jajirtacce.
Àwọn Boko Haram
Jajirtacce.
Ga ƙasa ta Najeriya.
Ƙasa ta Najeriya.
In September 2015, the President
Àwọn Boko Haram ti Nàìjíríà nìyẹn o. Ó ti yé, wọ́n ṣe ìbúra fún wọn sí pé wọ́n máa loyal, wọ́n máa honest fún Federal Republic of Nigeria. Láwọn Boko Haram ti yín nìyẹn o. Náà sì wọ́n wá pín gbogbo wọn bẹ́yẹn sínú army, wá pín wọn káàkiri Nàìjíríà. Ẹ wo ti Mali. Mali lọ, wọ́n dojú ìjà kọ wọ́n, wọ́n pa gbogbo wọn, wọ́n gba gbogbo irinṣẹ́ wọn. Ṣùgbọ́n àwọn aráabí, wọ́n lọ bá wọn, wọ́n ní wọ́n juwọ́lẹ̀, gbogbo irinṣẹ́ ọmọ ogun iṣẹ́ tán, gbogbo irinṣẹ́ wọn tí wọ́n gbà, wọ́n bá wọn tọ́jú ẹ̀ síbì kan. Ó ti yé, wọ́n á ya lù Bọ̀nú, wọ́n á dàbọ̀ bolẹ̀, wọ́n á gba àwọn abúlé. Wọ́n dá àwọn ibìkan láì side Àkúrẹ́ yẹn náà, wọ́n ya bobẹ̀, wọ́n pa gbogbo àwọn tó wà ńbẹ̀, wọ́n gba abúlé. Ó ti yé, bọ́ ṣe ń pa wọ́n ní Nàìjíríà, inú ìjọba Nàìjíríà ń dùn sí. Ó ti yé, bọ́ ṣe ń pa wọ́n ní bí Fúlàní ṣe ń pa àwọn èèyàn, inú wọn ń dùn sí. Ó ti yé, torí pé wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ wa. Ṣùgbọ́n láwọn tó value ọmọ nílùú wọn, tí wọ́n value ẹ̀mí nílùú tiwọn, ẹ wò wọ́n sìn, wọ́n lọ bá wọn, wọ́n dojú ìjà kọ wọ́n, wọ́n pa gbogbo wọn, wọ́n gba irinṣẹ́ wọn ní Mali. Orílẹ̀-èdè tó ń ṣiṣẹ́ fáwọn ọmọ ìlú ẹ̀ nìyẹn o, tó nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú ẹ̀. Ó ti yé. So mo fẹ́ kẹ́ẹ̀kọ́ mọ ìyàtọ̀ láàrin Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè mìíràn nìyẹn o. So kẹ́yìn wá wá fúnra yín wora yín gan pé àá, ǹjẹ́ ẹ̀mí mi gan tiẹ̀ ní value? Ǹjẹ́ ẹ̀mí mi gan tiẹ̀ ó tiẹ̀ nítumọ̀ ní ilẹ̀ Nàìjíríà? Kò nítumọ̀ o. Ó ti yé, Mali lẹ́ ń wò yẹn, ṣùgbọ́n ìjọba Nàìjíríà sì repentant Boko Haram ni wọ́n kó sínú sójà. Wọ́n ṣe nígbà Buhari, wọ́n Buhari dẹ̀ pa ó pa ó pa ó pa wá fún odidi ọdún 8 ló fi pa pẹ̀lú àwọn Boko Haram yẹn. Òun lẹ dédé máa gbọ́ pé wọ́n á ya gbogbo ibì kan, army kò lágbára lórí wọn. Àtọjọ́ tó ti pa Boko Haram, wọn ò rí wọn pa. Èyí tó fà á lẹ̀ ń wò yìí o. Látọjọ́ ẹ̀ kọ̀ rí pé ah, ẹ lọ wo iye ọdún tí Nàìjíríà ti sọ pé òun fèsì Boko Haram. Ẹ lọ wo iye ọdún tí Boko Haram ti ń terrorize Nàìjíríà, tó ti ń pa àwọn èèyàn káàkiri Nàìjíríà. Ǹjẹ́ rí wọn kọ́ ṣẹ́gun ẹ̀? Ǹjẹ́ rí wọn kọ́ ṣẹ́gun ẹ̀? Wọn ò lè ṣẹ́gun ẹ̀. Kàkà tó yẹ kọ́ ṣẹ́gun ẹ̀, wọ́n recruit wọn sínú army ni pé repentant ni wọ́n. Nàìjíríà nìkan ni mo ti rí. Ẹ wo ìlú ń sìn Mali lẹ́ ń wò yìí, ẹ wo àwọn irinṣẹ́ tí wọ́n gbà lọ́wọ́ wọn. Ṣé tí àwọn eléyìí tó bá ṣe fídíò, tó bá tún nínú àwọn group míì tó bá rírú eléyìí, ṣé wọ́n máa sọ pé wọ́n tún fẹ́ lọ sí ìlú yẹn? Tó bá máa lọ, wọ́n á rò lẹ́ẹ̀mejì. Ẹ̀yin náà ẹ wo wọn bọ́ ṣe kó wọn jọ. Ẹ wo nǹkan ìjà ogun olóró èyí tó ń bẹ Nàìjíríà ju eléyìí lọ o. Ẹ wò wọn, Boko Haram lẹ́ ń wò yẹn tí wọ́n ṣe ìbúra fún yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá.
Da ke Malam Sidi.
Kwami Local Government Area of Gombe State.
Karamar hukumar Kwami ta jihar Gombe.
I under he can raise his hand.
A ni
Ni Sani Sabo Lai.
Do solemnly swear by the Holy Bible.
Na rantse da Littafi Mai Tsarki.
Na rantse da Littafi Mai Tsarki.
That I will be faithful.
Zan zamo mai gaskiya.
Zan zama mai gaskiya.
Obedient and committed to the Federal Republic of Nigeria.
Da biyayya.
Da biyayya.
Jajirtacce.
Jajirtacce.
Ga ƙasa ta Najeriya.
Da ƙasa ta Najeriya.
In September 2015, the President, Commander-in-Chief of the Federal Republic of Nigeria, President Muhammadu Buhari, GCFR, Established Operation Safe Corridor to encourage willing and repentant Boko Haram members surrender and go through a well-structured
Nígbà ayé ẹ̀. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? 2015
de-radicalization, rehabilitation, and reintegration program.
wọ́n ti gbé kalẹ̀.
This program began effectively in 2016 by a committee constituted by the Chief of Defense Staff To operationalize the mandate of the Commander-in-Chief. Consequently, personnel were drawn from 17 services, ministries, departments, and agencies to execute the concept of operation. Since the DR camp became fully operational, a total of 1,070 ex-combatants, otherwise referred to as clients, have successfully gone through the program and have been reintegrated into the society. This morning, another set of 559 clients will be graduating from the program, and they too will be integrated back to their communities subsequently.
Ẹ ti gbá àwọn Boko Haram.
The graduating clients arrived the DR camp between 15th July and 6 September 2021 to commence the various rebuilding activities of the program. Together, these 559 clients have successfully undergone series of medical screenings, psychological and psychospiritual counseling, sports therapy, drug abuse counseling, Western education and vocational trainings, amongst others. Similarly, as part of their program, special counter-narrative packages by Operation Safe Corridor clerics were organized to inculcate acceptable cultural and religious values in them.
Horo na musamman daga sansanin gyara halaye da dabi'u.
DRR RR Camp, Operation Safe.
Ẹ ló bàbá ṣe fẹ́ dá sétò ni.
Na DRR Camp.
Ẹ ó dá ẹ.
Operation Safe Corridor da ke Malam Sidi.
Ẹ gbóhùn sókè. Ẹ ṣeun.
Ọlọ́run pẹ̀lú yín sà.
Àṣẹ o.
Ọlọ́run adé wà pẹ̀lú ìdílé yín.
Àṣẹ o, ẹ ṣeun o.
Ẹ ṣe gan tí ẹ jẹ́ ká ọmọ ilẹ̀ Yorùbá ká lè mọ bó ṣe ń lọ lulẹ̀.
Ẹ ṣeun.
Nǹkan tó fẹ́ káwọn èèyàn wa lọ mọ̀ ni pé tá a bá ti dìde sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ máa wọ́ọ̀sì ju ti Somalia lọ. Torí pé ọgbọ́n mi náà tún ti fẹ́ dá wọlé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe é pé sí àwọn the same set of Fulani tó ti lọ kóra wọn jọ láti tún wá again láti double àwọn Boko Haram tó ń wọlé, because ẹ program tẹ̀ ní ìṣẹ́ pé 2015 lè nígbà tí Buhari torí àwọn ilé lọ dá NIN sílẹ̀. Orí tí wọ́n ti lọ dá NIN sílẹ̀, wọn dá sílẹ̀ tó ti favour fọmọ Yorùbá àbọ̀mọ Nàìjíríà ìtòta, torí àwọn Fúlàní tó kó wọlé tí àwọn Abdulsalam tọ́lọ́ kó láti ìlú tó ń pè ní Mali, tó ń pè ní Gao Tamasheq, tó ń kó wọlé àkọ́ máa kó uniform sí wọn lọ́rùn, kó wọn sínú system ilẹ̀ Nàìjíríà. Ẹni pé kí bẹ́ẹ̀ ṣòun sì máa ẹ̀ sọ English, àìkú yẹn ọ̀gbọ́n kan tó ń sọ. Èyí láti máa translate.
Ó ń lè yà bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀gẹ̀ tó rí àwọn èèyàn ò tí ì pé. Kò sí ìgbà tó jẹ́ Fúlàní lẹ̀ Nàìjíríà. Fúlàní àlejò ni wọ́n Nàìjíríà. Ẹni kí bàbá Buhari jáde àbí bàbá Abdulsalam kó wá sọ fún wa ibi tí family ẹ̀ tí wọ́n ti ṣẹ̀ wá nílẹ̀ Nàìjíríà, kọjá kó wá sọ fún wa. Ó dàbí bá a ṣe ní ọmọ àlè Ọbásanjọ́ ní ilẹ̀ Yorùbá tó pé Ìgbò ni bàbá ẹ̀. Nǹkan tí Awólọ́wọ̀ ṣe ló mi sọ pé òun bàjẹ́.
Ó bá gbogbo ẹ̀ jẹ́.
Ó tún ti work another Igbo man àti Fúlàní pàṣẹ kó Fúlàní náà bá ilẹ̀ Yorùbá jẹ́ látàrí Awólọ́wọ̀. Fúlàní àti Ìgbò, wọ́n tún plan Fúlàní àti Ìgbò again. Wọ́n á fi àwọn kọ̀ọ̀kan bastard Yorùbá fọ́n sáàárín wọn láti lu àwọn yẹn fún àwa. Ẹ jẹ́ ká dìde, ká ṣe nǹkan tí bàbá tó lè ṣe, ká gba ìran wa jáde kó nínú wàhálà táwa yìí. Torí pé Fúlàní ni ọlọ́pàá tó wà Nàìjíríà tó ń ṣọ́ yín, Fúlàní ni military man tó ń ṣọ́ yín, Fúlàní ni air force tó ń ṣọ́ yín, So ẹ lè wé ní wọn tá a bá ti lè jáde. Ọtí pé Nàìjíríà máa da olóòní ṣe. Nàìjíríà àpáta ni tó ti wó, kò lè ní ìlú wọn láyé àti táwọn.
Àṣẹ o.
Kò ṣe àdúrà, àdúrà ò lè yanjú Nàìjíríà.
Ẹ ṣeun.
Káwọn èèyàn dìde kọ́jọ́ kó bí wọ́n pé Fúlàní wọ́n ti gba ilẹ̀ Nàìjíríà. Mo sọ fún àwọn èèyàn tó ṣòro tó yá wa kan ní pé ilẹ̀ Yorùbá ti lọ. Bàbá wa Akíntóyè àti bàbá Sunday Igboho fẹ́ gbà padà ní ká lè lógo wa lò. Kò sí gómìnà kan tó wúlò fún wa. Wọn ò lè sọ̀rọ̀ wọn gbà bá wọn rí. Tinubu tó wà lẹ́mọ̀ sọ fẹ́ ló bá wọn sọ program pé Tinubu ò lè ṣe kankan. Tí Tinubu bá jáde ní àárọ̀ ọ̀la, bàbá mi, láti sọ̀rọ̀ nǹkan tí Fúlàní kò lọ sọ ni. Kò ní ẹ̀pọ̀n bẹ́ẹ̀ láti sọ, kò ní bọ́ọ̀sì bẹ́ẹ̀. Èkó ló ti lè halẹ̀, kò lè halẹ̀ ilẹ̀ Haúsá. Ìhàlẹ̀ túbọ̀ ju àálẹ̀ kò sí bọ́dà Ìbàdàn lọ. Ìhàlẹ̀ òdélẹ̀ Haúsá. Ó máa tan àwọn èèyàn wa títí tí wọ́n fi máa gbé wa nínú 27 tábà dìde sí. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Èyí tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ ká dìde. Kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn eléyìí, wọ́n fẹ́ gba ilẹ̀ ni. Kò sí nǹkan tó jẹ́ ẹ̀sìn nínú program tó lọ yìí. Ilẹ̀ láti gbà ní. Káwọn ìlàjọ tó Ọlọ́run. Eléyìí sọ̀rọ̀ hatred, ọ̀rọ̀ ìlú wa la ń sọ pa ẹ̀. Ìlú tí ò sómi, nǹkan mẹ́rin ní ìlú ní tó ń gbádùn: omi, ọ̀nà, iná àti hospital. Tí ìlú bá ti ní mẹ́rin yẹn, àlẹ́fà ti tó lọ́wọ́. Tí gọ́ọ̀mẹ̀ntì bá tẹ̀ dìde láti ẹ̀pọ̀ àwọn èèyàn, àwọn èèyàn dìde láti ẹ̀pọ̀ àwọn tó bá ti rí àwọn nǹkan mẹ́rin tó jẹ́ necessity yẹn. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run bá aláàánú jùlọ, ẹ dìde, ẹ jẹ́ ká gba ìlú wa.
Ẹ ṣeun, daddy mi.
Ẹ má fi ọ̀tẹ̀ sí. Bàbá tí kò ṣe ẹ̀ta yín, Ìgbòho ṣọ̀tá yín, gbogbo àtọ́ sọ̀rọ̀ lórí àwọn agitators wọn ṣe ọ̀tá yín. Ìfẹ́ ilẹ̀ wọn náà ní. Ẹ jọ̀ọ́, ẹ support wọn. Ẹ ṣe ìwé kọ́tù sá.
Ẹ ṣeun, daddy mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọba wa, mi rò pé wọ́n ti rí eléyìí o. Àwọn ọba wa, mi rò pé wọ́n ti rí eléyìí o. Ó ti yé, mo dẹ̀ mọ̀ pé wọ́n ti rí i. Mo mọ̀ pé wọ́n ti rí i, ṣùgbọ́n kò tí ì kàn wọ́n. Agbádá kò kàn mí òun ni wọ́n wọ̀. Ó dàbí fídíò kan tó wà lọ́wọ́ mi, ṣùgbọ́n mo fẹ́ gbàṣẹ lọ́wọ́ ẹni tó ní fídíò yẹn kí n tó play ẹ̀. Oyè àwọn ọba wa, wọn ò tí ì rí eléyìí, wọ́n dẹ̀ rí, wọ́n dágunlá ní ìlú tí ó jẹ́lú, wọ́n pa gbogbo Boko Haram ìlú tiwọn. Ṣùgbọ́n ní Nàìjíríà, wọ́n recruit Boko Haram, repentant Boko Haram, wọ́n recruit wọn sínú army. Now, ẹ̀yin tí ẹ wá ní ọmọ sínú army, ẹ̀yin tí ọkọ yín jẹ́ army tó jẹ́ ọmọ Yorùbá tàbí ọmọ Ìgbò, ẹ̀yin tí ọkọ yín ṣe ọlọ́pàá tó jẹ́ ọmọ Yorùbá tàbí ẹ tiẹ̀ jẹ́ sọ ti Yorùbá, ẹ ti jẹ́ fi Ìgbò lẹ̀. Now, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò yìí, kẹ́ ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ nínú fídíò yìí. Mo ti play ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ mú kọ́kọ́ jáde fún yín. Mo fẹ́ mú kọ́kọ́ jáde fún yín lórí fídíò yẹn. Mo ti play fídíò yẹn, ṣùgbọ́n mo tún fẹ́ tún play. Mo fẹ́ mú kọ́kọ́ jáde fún yín ní nǹkan tí bọ̀bọ́ yìí sọ. Mo fẹ́.
If you're a soldier, if you be soldier, wey dey serve Nigeria, wey dey in the Nigerian army as a soldier, this news wey I dey bring now, this particular news, suppose make you resign as a soldier, because if na me, I go resign personally.
Now, ibi tí mò ń lọ gangan leléyìí. Ṣé wá rí ẹ̀yin tí ẹ jẹ́ sójà ọmọ Yorùbá, ṣé lásìkò tẹ́ ẹ wà yìí, àsìkò tó yẹ kẹ́ ẹ resign ni. Eléyìí ò ṣe ṣeréṣeré o. Ṣé mọ̀ pé mo ti sọ, mo ti gba information yẹn, mo ti fi ṣètò bíi oṣù bíi 6 sẹ́yìn tí mo ti fi ṣètò pé tó bá tásìkò, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá nínú army, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa àwọn tó jẹ́ ọmọ Ìgbò nínú army, ó máa wá kù Fúlàní nìkan. Ẹni bá wo ètò mi yẹn, mo ti ṣe, tí bá ṣe tán sí, mo tún máa try láti repost ètò yẹn kẹ́ ẹ lè mọ̀ pé mo ti sọ ọ̀rọ̀ yẹn, mo ti gba information yẹn láti bí oṣù 6 sẹ́yìn tí mo ti fi ṣètò.
Ṣe rí gbogbo fídíò tí mo ti ń ṣò látẹ̀kan, mò ń pe àkíyèsí yín ni láti fi mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa jọ a gbọ́dọ̀ jọ tètè dìde sìn láti tètè máa sọ fáwọn aláṣẹ tó wà ńbẹ̀ pé a fẹ́ pín, pé a ò fẹ́ mọ́, a ò ṣe mọ́. Ṣé wá láwọn repentant Boko Haram tí Buhari, tẹ́ bá gbọ́, ẹ rí i pé Buhari ló dá association yẹn sílẹ̀. Buhari ló gbé kinní yẹn kalẹ̀ nígbà ìjọba ẹ̀. Ó ti yé, Buhari ló gbé kinní yẹn sílẹ̀ nígbà ìjọba tiẹ̀. Ó yé yín. Ẹ jẹ́ kí bàbá yìí, ok, bàbá kan pè, mo máa pe bàbá yẹn padà. Buhari jẹ́ tiẹ̀ pé bàbá yẹn kí n tó sọ information tí mo fẹ́ fún yín. Ṣe rí ètò tèmi, mo sọ fún yín, kì í ṣe ètò kwẹ́kwẹ́, ètò tó lágbára díẹ̀ ni. Ìwọ ni kó o mọ bó ṣe máa share ẹ̀ fún family ẹ kí wọ́n lè gbọ́. Ní pàtàkì, ìwọ tó bá ní ẹ̀gbọ́n sínú army, tó lẹ́gbọ́n sínú sójà, báyìí o máa ro lágbára ni o, bóyá o túbọ̀ máa jẹ́ kó lóògùn sí ni o, bóyá o túbọ̀ máa jẹ́ kó ka Bíbélì sí ni o, o gbọ́dọ̀ ṣe tàbí kó o sọ fún pé kó resign, kó máa bọ̀ lé. Ó tiẹ̀ gbọ́dọ̀ resign. Gbogbo ẹ̀yin sójà tẹ́jọ́mọ Yorùbá, àsìkò yìí ló yẹ kẹ́ resign. Mo ń bọ̀, ẹ jẹ́ mo máa fún yín ní information yẹn kanlẹ̀. Ẹ jẹ́ n pé bàbá wa tó pè yìí. Ẹ jẹ́ pé bàbá wa tó pè yìí. Oh, okay. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ẹ bá mi share ètò yìí, ẹ̀yin ọmọ aládé. Ṣé ẹ fẹ́ dá sétò ní bàbá? Mo wà lórí ètò.
Ẹ wò mí, ṣe wọ́n ká ṣe lọ́wọ́.
Okay, yeah, okay. Ẹ sọ̀rọ̀, mo wà lórí ètò, ẹ sọ́n gbangba, kò sí wàhálà, tẹ́ bá mọ̀ pé lè sàn.
Ẹ jẹ́ àgbé technology tiwa lárugẹ. Nǹkan táwa mọ̀, kò sọ̀rọ̀ ẹ̀sìn, kò sọ̀rọ̀ kìnnì kan má ṣe èyí táwa mọ̀ yẹn. Ó yẹ kí each state ní at least 50-50 àwọn tó ń pa itú ti àrá yẹn at least. Kó ń pè àwọn tó jẹ́ àgbánú wọn, kí wọ́n ló wọn lágbára, kí wọ́n kọ́ wọn bó ṣe ń ṣe. Prophecy tó jáde sí ilẹ̀ Yorùbá ti pọ̀ jù láàrin ọ̀sẹ̀ kan tó kọjá yìí o. Mẹ́ta nù wọn outside Nigeria ni, wọn ò ń ṣe ọmọ Nàìjíríà rárá, láti country míì ni. Tó ń dẹ̀ ń dárúkọ Èkó, tó ń dárúkọ ilẹ̀ Yorùbá. Then àwọn daddy wa, bàbá Adébáyọ̀ Ṣẹ́gun, ó ti ń kìlọ̀ fáwọn Èkìtì ní pé wọ́n fẹ́ gba ticket wọlé, pé àfàìmọ̀ kó má jẹ́ ní oṣù tá a wà yìí. Gbogbo àwọn nǹkan tá a ti ń gbọ́ nínú oṣù inú oṣù inú oṣù náà tẹnu mọ́ bí márùn-ún mo ti gbọ́ láàrin ọ̀sẹ̀ kan. Kò sọ̀rọ̀ bójúbójú ń bẹ̀. Káwa náà, gbogbo nǹkan tá a bá mọ̀, ká gbáradì. Èyí táwa mọ̀ nìyẹn.
Ẹ ṣeun, bàbá wa.
Mo wo documentary kan, mo wo documentary Prime Minister Israel. Ó ní gbogbo ìgbà táwọn dákẹ́ tó dàbẹ́ nípa àwọn gba ẹ̀gbin mọ́ra, ó ní ó láwọn wọlé agbára lọ ní technology. Tí àwọn Israel wọ́n kọ́ ṣe drone, Amẹ́ríkà tó tẹ́wọ́ gbà.
Bẹ́ẹ̀ ni.
Israel wọ́n kọ́ ṣe drone. Ó nígbà táwọn rí pé yes, àwọn tó gba gbásùn lọ yẹ làwọn ṣe jáde táwọn ń defend ara wọn. So technology èyí táwa mọ̀ yẹn jẹ́ àgbélárugẹ, káwọn èèyàn sí wọ́n mọ̀. Ó yẹ kí state kọ̀ọ̀kan ní at least 50 50 50 people
Tó máa máa sún àrá.
Tó lè defend wọn. Yes, ní táwa mọ̀ nìyẹn. Kò sọ̀rọ̀ ẹ̀sìn sọ̀rọ̀ ẹ̀wé kìíní kan, èmi ní kìíní kan má ṣe kìíní kan. Kọ́ má kàn gbé láwọn ọmọdé lọ́wọ́ àgbẹ̀tì àwọn àgbà àbí wéèjì yín láì sókè. Mo ti pe àwọn bíi mẹ́ta, èyí lè yàn kẹrin tí máa pè láti sọ̀rọ̀ yìí fún. Ẹjọ́, nítorí ọlọ́ yìí táwa mọ̀, ẹ̀jẹ̀ àgbélárugẹ. Anything táwa mọ̀. Ó yẹ ká rí Matthias bí 50-50 in every state tó lè dìde tí kan bá ṣẹlẹ̀. God bless you, sir.
Ẹ ṣeun, bàbá mi. Bẹ́ẹ̀ náà ni mo máa gbìyànjú láti play advert yín náà lénìí lórí show wa. A máa gbo ẹ̀yin lẹ́tí ẹ̀ tún rán mi létí. Ẹ ṣe abẹ́ ní nǹkan kan láti sọ lórí advert yẹn fún gbogbo ọmọ kóòtù òjire.
Okay, lórí advert yẹn, company tá a gbé kalẹ̀ ni pé ìyà tó ń jẹ àwọn ọmọ tó wà l'abroad ti pọ̀ jù. Èmi náà victim ni mí kó tó di pé a dá company yẹn sílẹ̀. Gbogbo nǹkan táwọn ọmọ Nàìjíríà bá mọ̀ pé àwọn fẹ́ ṣe nílé, pé bóyá kò àwọn tó wà ń díẹ̀ ó rú wọn lójú, wọn mọ̀ bóyá wọ́n ṣe dáadáa àbí wọn ò ṣe dáadáa, tó bá ti pè wá, Dẹ̀ sọ nǹkan táwọn fẹ́ ṣe, àwa á lọ investigate iṣẹ́ tó ń ṣe fún wọn. Àbí ó ní nǹkan tó fẹ́ gbé kalẹ̀ tó àwọn ọ̀nà tó máa gbé gbà. Àti ní oríṣiríṣi àwọn professionals, a ní lawyers, a ní architects, a ní everybody. Bí o ṣe fẹ́ ṣe nǹkan kan, o mọ bó ṣe máa ṣe, o mọ̀nà tó máa gbé gbà, o mọ àwọn qualified people láti gbéṣẹ́ lé lọ́wọ́. Iṣẹ́ tiwa nìyẹn, láti bá wọn wá àwọn tó yẹ kó wọn ò ní pọ́n wọn lójú. Kì í ṣe kán fi iṣẹ́ ọdún kan, kán fi ṣiṣẹ́ ọdún 5, kán máa dáwó síbẹ̀. Ìmí ìgbà délé lẹ́yìn ìgbà tó rò pé òun lọlé lọ sinmi, kò tiẹ̀ rí àárín kankan bá ń lé. So ìpọ́nlẹ̀ ti pọ̀ jù fáwọn tó wà l'abroad. Òun la ṣe gbé company yẹn kalẹ̀. Àti gbogbo, kò sí profession tẹ lè dárúkọ tá àti associate mọ́, tá àti partner pẹ̀lú. Ìmí investigation míì tó bá yẹ kó ọlọ́pàá lọ́wọ́ sí, àfi tó ọlọ́pàá létí. Bóyá ẹ fẹ́ káwọn ẹbí yín mọ̀ pé ilé ṣe ó ní bá ṣe máa sọ èyí tẹ̀ ń sọ̀rọ̀ orí gbangba, àárín ara wa ló máa wà. Ṣó ti yé yín, sà?
Ẹ ṣeun, ó dáa, daddy mi. Ó ṣe, ẹ ṣeun, ẹ ṣeun, daddy mi, ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Ẹ̀yin èèyàn mi, mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ àǹfààní yẹn náà ni ló jẹ́ kí sáré play ẹ̀ fún, ló jẹ́ kí sáré fún wọn láǹfààní láti pé kán sọ̀rọ̀. A máa play jingle yẹn tá a bá parí ètò. So ẹ̀yin èèyàn mi, ibi tí mò ń lọ rèé. Ṣé rí àwọn people yìí, wọ́n gbọ́n o, wọ́n gbọ́n dáadáa. Nǹkan tó fẹ́ ṣe ni wípé Buhari ti gbé kalẹ̀, ó dẹ̀ ti lò ó nígbà tiẹ̀, ó ti fi kó àwọn Boko Haram, ó ti fi ṣe everything. Ẹ wo bí wọ́n ṣe pa ọmọ Yorùbá fódìdí ọdún 8. Ẹ wo bó ṣe pa àwọn èèyàn ní Nàìjíríà fódìdí ọdún 8. Oyè yín náà, ẹ̀yin army tẹ́ jẹ́ ọmọ Yorùbá, wọ́n á máa pa yín díẹ̀ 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 díẹ̀. Wọ́n á máa kó yín lọ ojú ogun, wọ́n á máa kó yín, wọ́n á máa kó yín jáde sẹ́nu àwọn tó mọ̀ pé ara wọn ṣàpọ̀. Wọ́n ti kó yín, wọ́n ti kó lára wọn sínú sójà. Ó ti yé ìwọ dẹ̀rẹ́, ò gbọ́, ò gbọ́ Haúsá. Tó bá tẹ̀ pé kànákànná àbí ó gbọ́ sọ̀nù sọ̀nù nìkan ló mọ̀. Tòbẹ̀ táwọn guys bá ń sọ deep èdè wọn, o ò lè gbọ́. Wọ́n á ti sọ fúnra wọn, "Ẹ̀yin Yorùbá dà, ẹ̀yin Yorùbá lélẹ́yìí nínú sójà, ẹ̀yin ti Ìgbò dà, ẹ̀yin rèé." Wọn ẹ̀yin yẹn náà máa tì sójú, wọ́n á dẹ̀ ti lọ dúró dè yín síwájú. Òun ni lára wọn fi máa ń jáde pé wọ́n wá ka wọn mọ́ camp, wọ́n máa ka wọn mọ́ camp. Báwo náà ṣe ní ka yín mọ́ camp? Because ẹ̀yin tẹ́ ẹ jọ wà ní camp yẹn gangan, Boko Haram ni, repentant Boko Haram ń bẹ lára yín. Ó ti yé. So tó bá jẹ́ mi lẹ́yìn, àsìkò tó yẹ kí n fi ṣe ológun lẹ̀ rèé o, kẹ́ ẹ wá padà sílé, kájọ wá team up láti pé kájọ gbalẹ̀ Yorùbá, kájọ wá team up fún revolution láti gba Yorùbá nation ní o, kájọ wá team up láti gba orílẹ̀-èdè wa. Ó wà nú sójà ń sìn ẹ́, ó wà nú sójà, wọ́n máa pa yín díẹ̀díẹ̀ ni, torí agenda wọn ni pé wọ́n fẹ́ finish ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sójà nínú Yorùbá, wọ́n fẹ́ finish everybody. Èyí táwọn ọba wa tí ò tí ì yé àwọn ọba wa nìyẹn. Àwọn tí Ìgbò náà, wọ́n fẹ́ finish wọn. So tí ò bá sí Yorùbá nínú army mọ́, tí ò sí Yorùbá nínú iṣẹ́ ọlọ́pàá mọ́, tó jẹ́ pé ẹ̀yin àwọn Fúlàní nìkan, ṣe pé Fúlàní ti ń jẹ DPO, jẹ everything nílẹ̀ Yorùbá already. Oyè. So tó bá ti rí i pé Fúlàní ni sójà, ẹ̀yin tógun bá wá dé, ẹ̀yin mélòó lẹ fẹ́ dìde? Gbogbo àwọn akíkanjú ọmọ wa tó wà ní sójà, wọ́n ti pa wọ́n tán. Ó ti yé. So ìyẹn la fi ń pe àkíyèsí ẹ̀yin Yorùbá wípé ẹ jẹ́ á dìde lásìkò kó tó pẹ́ jù, ẹ jẹ́ á dìde lásìkò kó tó di pé ó pẹ́ jù fún wa. Gbogbo nǹkan tẹ́ ń wò yìí, strategy àwọn idiot yìí ni. Wọ́n fẹ́ fi gbalẹ̀ lọ́wọ́ wa ni, wọ́n fẹ́ fi pa gbogbo àwọn ọmọ wa nínú iṣẹ́ ológun ni. Òun náà fi ń kó Boko Haram wọlé. Kí ló dé tí wọ́n fi recruit ọmọ Yorùbá kó tún gbé jáde pókè o, recruitment sí wa o, ó yẹ máa wọlé sí kíní o? Kí ló dé tó fi jẹ́ pé repentant Boko Haram láwọn tó ń terrorize wa gangan náà, àwọn aṣọ pé wọ́n káwọ́ sókè, wọn ò ṣe mọ́, wọn á kó wọn sínú army? Ṣé kò yẹ kó yé yín ni, ẹ̀yin ọmọ aládé? Ìwọ tó ṣe sọ pé Nigeria is my country, ṣé kò yẹ kó yé ẹni pé country yẹn ò work fún?